Ah, mo kí gbogbo ojú tó ń wò mí. Ẹ wá gbọ́ tuntun o, ẹ wá gbọ́ tuntun o. Olú Alọ́ ti jẹ gbèsè o. Olú Alọ́ ti jẹ gbèsè. Olú Alọ́ ti jẹ gbèsè. Kò wá aṣọ Olú Alọ́ nìkan ló jẹ gbèsè o. Gbogbo àwọn pásítọ̀ yìí, àwọn ni wọ́n jẹ gbèsè. Ẹ gbọ́, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ ń gbọ́ ni for the first time. Wọ́n ní Olú Alọ́ lọ yá, ó lọ jẹ gbèsè kọ́ Jesus City ni. Ẹ gbọ́, ṣé Jésù náà ló ní kó máa lọ yáwó kọ́ ṣọ́ọ̀ṣì? Ẹ̀dùn ọ̀nà, nígbà tí Jésù fún ara ẹ̀ gan tó wà láyé, ǹjọ́ kọ́ ṣọ́ọ̀ṣì? Ṣé bó ń wàásù láti ìletò kan sí ìletò kan ni? Olú Alọ́ wa, ó mà ga o. Ṣé ti rí pé àwọn tó sọ pé business ni wọ́n fi ṣọ́ọ̀ṣì ṣe, ṣé ẹ rí pé wọn ò parọ́ lóòótọ́? Ẹ jẹ́ tó wá fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan. Ayé ọmọọṣẹ́ rẹ lóde, Ayẹni, prophet Ayẹni àbí pastor Ayẹni, ọmọọṣẹ́ Olú Alọ́, ìránṣẹ́ Olú Alọ́, agbẹnusọ Olú Alọ́, ẹ wá wá yí ẹ lóde. Ẹ wá wá, ẹ ti máa wá rí i pé lótìtọ́ àti lódodo, church is a business. Gbogbo wọn ti ń sá kíjokíjo báyìí sí. Wọ́n ní ṣọ́ọ̀ṣì ò kún mọ́. Báwo ni ṣọ́ọ̀ṣì ṣe fẹ́ kún nígbà táṣìírí wọn ti ń tú? Bíbélì náà ti sọ, ó ní tí òpin ayé bá ń dé, ó ní oríṣiríṣi wòlíì èké ni wọ́n máa dìde. Ẹ ó ti wá ń tú yín láṣìírí báyìí, àṣírí yín ti wá ń tú. Ẹ jọ, gbogbo ojú tó ń wò mí, ẹ jọ, ẹ ò ní rí un gbé sọnù bí ó ṣe bí ọmọ ẹni títí ẹ ti bàjẹ́ kò ní bá ti ń jẹ́ lágbára Èdùmàrè. Ẹ bá mi share fídíò yìí, ẹ bá mi share fídíò yìí, kẹ́ni bá mi subscribe sílẹ̀ Ẹlẹ́ Global TV fún àǹfààní ẹ̀yin tí ẹ ò tí subscribe. Ẹ wá gbàṣírí, ẹ wá gbàṣírí Olú Alọ́, ẹ wá gbàṣírí Ayẹni, ẹ má bá mi ká lọ.
Kò lè gbọ́ ẹ̀sìn tí Ayẹni gíga ń ṣe.
Ṣé ń gbọ́?
Ẹ pè wọlé. Èkejì, ìbéèrè kejì. Bíbélì gbẹ yóò gbé ohun tó lọ́wọ́, kì yóò pa iná rárá. Àwọn kan ní ṣé tí wọ́n bá gbé àwa ìran ọmọ Ọlọ́run lọ síbi tí ejò bá wà, ṣé a lè lọ síbẹ̀ kí python ká kí ọ̀bọ̀ lẹ́nu?
Ṣebí ohun tí Báíbù sọ ni.
Gbé snapper fún wa tá a bá mú.
Bẹ́ẹ̀ ni bàbá S.
Wọ́n ní sáà lè mú snapper.
Ògúntọ́lá.
Ṣé ẹ lè mú?
Afẹ́ kí ẹ bá sọ lórí.
Akeem Hasan orí Comrade Fọlárin Adésídà.
Wọ́n ní Bíbélì tí a kà yìí, wọ́n ní láti ọdún tó pẹ́ ni wọ́n ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá kíkọ́ rẹ̀, ẹ̀dá kíkọ́ ẹ̀, pé kì í ṣe òríjínà là ń gbé lọ́wọ́ mọ́, pé èyí tó wà lọ́wọ́ ẹ̀ kì í ṣe ìgbé fake ni.
Wọ́n ní kẹ́ wá proof ẹ̀.
Tí àwọn kan túnṣe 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 túnkọ túnkọ túnkọ. Àfẹ́ kí ẹ̀yin èèyàn bá wa dá sí yẹn. Àwọn kan náà sọ fún àwọn èèyàn wa pàápàá wípé àwọn kankan rú àwọn lójú nípa Bíbélì, nítorí tí eléyìí bá máa tú, á tú lọ́tọ̀, tí eléyìí bá máa tú, á tú lọ́tọ̀. Eléyìí ó ń kọ̀ǹtù sí àwọn èèyàn. Lórí ètò Rótìmí Daniel ní alẹ́ àná,
Ṣé ń gbọ́?
Mo kó àwọn kankan sílẹ̀ bẹ́ẹ̀ bí ohun tí mo lè fi ohun tí mo sì ń ṣe yìí ni pé mo sọ fún wa pé ìpàdé yìí, tí a bá rí ẹni tó ń wá àwọn èèyàn lọ́rùn àpáàdì, tó ń kó àwọn ènìyàn lọ́nà òdì, ẹ wá wèrò àwọn èèyàn bíi 500, àwọn èèyàn bíi 500, tí àwa náà bá wá lè bá wa sí à.
Sister Olúbùnmi. Comrade olórí oko. As a matter of fact, èrò tí ẹ̀ wá pọ̀ lánàá, àjù bí 17,000 lọ́tọ̀ lórí ètò tó yẹ pa máa rí thirty something thousand àti ní 31,700 rí. Àṣe èrè gíga yìí wá rí 500 lánàá, ó ń kàn bí nígbà tá a fi máa parí, 17,000 péré làwọn tó wù wá lánàá, 17,000 plus. Ẹ̀yin pásítọ̀ ọ̀lẹ́ọ̀lẹ́, ẹ̀ẹ́dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ẹ̀já mọ̀ gbọ́ lọ.
Lè káwọn èèyàn púpọ̀ wọlé kí wọ́n gbọ́ àwọn àtúnṣe sí ìdíbàjẹ́ ohun tí àwọn èèyàn ń kó àwọn èèyàn. Mo lè sọ fún wa pé àwọn onífẹ̀ẹ́ Kristi. Ṣé ẹ lọ́pọ̀lọpọ̀ ìgbà àwa Kìrìsìtẹ́nì gẹ́gẹ́ fúnra ara wa àbúrú jáì.
Ẹ ṣe mọ́ ni.
Ayé àwọn tó sọ pé ẹ oríkì àlọ́ba ayé ní fẹ́ ní
Ṣé ẹ ṣe mọ́ ni?
Ó fẹ́ trend ni, ó fẹ́ sí kí ni trend ní sí pẹ̀lú tá a ṣe yìí. Wọ́n fẹ́ lówó lórí TikTok ní látọjọ́ tí mo ti ń ṣe, mi ò tí 10,000 gbà ń bẹ̀. So kì í ṣe torí owó lèmi ṣe wá síbí. Ẹ̀yin ọmọ Ọlọ́run, abẹ́ kẹ́ ẹ bá wa.
Daniel tí wọ́n sọ pé ó ń ṣe àwọn ní ọ̀díjẹ́ tàbí jẹ́ni ní ancestor. Ó ń béèrè àwọn ìbéèrè tó mú ọkùnrin gbàgbọ́. Bishop Andrew, ó lóun ti kú òun, ó lóun ti ní church tẹ́lẹ̀. Ó ní bishop lòun, ó ní òun ti dá gbogbo ẹ̀ wó nígbà tó ń bẹ̀rẹ̀ sí ṣe research lórí bí òun ti rí pé Jésù, research ń fi hàn pé Jésù pé kò rí Bíbélì, kò rí ìlú ẹ̀. Òun lọ sí Israel, Israeli kò rí ẹni tó.
Sórí ni àwọn tó lọ bẹ̀ náà ni wọ́n ní kò rí yẹn. Wọ́n dẹ̀ ní kẹ́ wá defend ẹ̀, ẹ̀ lè defend ẹ̀. Ojú tì yín o.
Scam, scam ni.
Ọ̀gá yín lọ ń yáwó kọ́ ṣọ́ọ̀ṣì.
Yẹ̀wò láàárọ̀ sí. Àwa lọ sí research, àbáwọn para lórí ètò ní àná. A wà lórí ètò àwọn Rótìmí Daniel láti kọ́ àwọn ẹ̀ láti lè mú àwọn nǹkan tá a lè fi kọ́ àwọn ẹlẹ́kọ̀ọ́ wá. Ìkíní nínú ẹ̀, wọ́n ní biblical God is wicked God. Pásítọ̀ Sìkẹ́mi ẹ̀rẹ́ láti kọ́kọ́ dáhùn. Prophet Ọlábọ̀dé, ẹ máa múra lẹ̀. Then Prophet Ọláyínká, ẹ máa múra lẹ̀ o. Àwọn ìbéèrè yìí lé o, ó lágbára o. Wọ́n ní biblical God is a scam because he's a wicked God. Why?
Okay.
Tí biblical God tó máa
Rótìmí ti fi gbogbo ẹ̀ rírí tán o.
Prophet Ọláyínká, ẹ máa múra lẹ̀ o.
Wọ́n ní kẹ́ ẹ máa gbáradì.
Ó lágbára o.
Wọ́n ló lágbára.
Wọ́n ní biblical God is a scam.
Ẹ máa Ẹ wo bá Yẹmi ṣe ń kà, ẹ wo bó ṣe ń kà. Wọ́n ní ẹ múra yìí, pásítọ̀ tó kù, iná ti jó dórí kókó.
Ṣe rí wípé ọ̀rọ̀ yìí ó lágbára gan? Ṣe rí ó wà humorous, ayé ní gíga. A dẹ̀ fẹ́ràn ẹ̀ o, a fẹ́ràn gbogbo ẹ̀yin pásítọ̀. In all fairness, Faja Nation doesn't hate anybody. Faja Nation or the people that are liberated are only sad seeing all the atrocities that are being committed and being covered up using this religion and using the name of Jesus to cover it up. La ṣe wá wò wípé àti atrocities tẹ bò mọ́lẹ̀ àti Jésù tẹ fi ń bò mọ́lẹ̀, ó yẹ ká tanná síbẹ̀, torí wípé tá a bá kàn ń dárò ẹ ẹ don't forget the trend where we started. 2018, 2019, 2020, so many of them, because of the age-long lies, ẹni tó bá dárúkọ, ẹni tó bá pèrè níránṣẹ́ Ọlọ́run rárá, pé wọ́n ti jẹ́ kọ́mọ Nàìjíríà believe pé Ọlọ́run Báìbù yẹn máa pa ẹni yẹn. Hello, sir.
Hello.
Hello, sir.
My brother, ṣé wà?
Ẹ wò ó, mo wà sá, orí live video náà làwà báyìí. Hello, sir. Orí live video náà làwà báyìí.
Ṣé program ti bẹ̀rẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, sir.
Ẹni ó ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni, sir.
Àìjẹ́ kí n tètè join, mo fẹ́ bá yín sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Ok.
Àìjẹ́ kí n join, mo jáde tẹ́lẹ̀.
Mo tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín dáadáa lórí live video lánàá, mi mọ̀ bóyá ẹ join wa lánàá.
Ok, ẹ jẹ́ kí n join.
All right, sir.
Bàbá.
That's Uncle Ade. Now, trend yẹn ni wípé wọ́n ti fi irọ́ yẹn de àwọn ọmọ Nàìjíríà mọ́lẹ̀. Wọ́n fi de àwọn bàbá àtìyá wa mọ́lẹ̀. Wọ́n fi de ọ̀pọ̀ nínú àwọn tó jẹ́ grandparent wa gan. Anybody tán bá ti náà ta òróró sí lórí are being Presented from the Bible. Ẹ rántí story tí wọ́n ní arákùnrin kan pa Saul. Nígbà tó wá déwájú David pé ta ló pa Saul, wá lòun lòun pa, thinking that David will encourage him, will bless him, will ṣe kíní kan, pé David wá pa pé torí pé ẹni àmì òróró Ọlọ́run. How can a God choose the same people that are committing atrocities in his own name and will still be buying the people that are exposing the evil? Are we not supposed to question that God? Are we not supposed to question that ideology? Now, 2018, 2019, they were waiting that this boy must die. A day will come. Oh, they must wake up to the news that Rotimi Daniels, that Rotimi Daniels has always posting this, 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 that he has gone to be with the Lord. So that àwọn pastor wọn wá jáde, wọn wá ní ẹ jẹ́ ká pray pé k'Ọlọ́run dáríjì. The same pastor tó máa sọ wípé after death it is judgment. Fún Peto one, thank you for sharing. Mo really dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Àti gbogbo ẹ̀yin tẹ́ ń power tap, thank you so much. N tó bá fi lè múrò bàbá Adébóyè àti TB Joshua, àwọn ìránṣẹ́ Ọlọ́run yẹn tí wọ́n bára wọn jà débi wípé bàbá Adébóyè ní ẹ̀yin mélòó lẹ wà ní camp lọ́dún náà lọ́hùn tí wọ́n ní make sure that when you want to buy key holder, make sure you open it. Ẹni tẹ ẹ̀yin tẹ́ bá fẹ́ ra Faja shirt, the WhatsApp number to reach is +234 8104332419. Ẹ̀yin mélòó lẹ rántí ipe ẹnìkan wá ṣí ọmọ kékeré yẹn wá ń ṣiṣẹ́ wá fi tọ́jú kínní yẹn? Nígbà tí ìyá yẹn máa wá ṣí, ó wá rí wípé picture TB Joshua wà ní inú key holder yẹn. Body of Christ, débi wípé ẹ wá bá ra yín jà débi wípé nígbà tó tún kú gan, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run lè fi ṣe. But I'm saying all of these things for all of you tẹ́ ẹ ṣì wà lábẹ́ wọn, tẹ́ ẹ rò wípé Ọlọ́run lẹ̀ ń sìn, èèyàn èèyàn ẹlẹ́ran ara bíi tiyín ló dé yín mọ́lẹ̀. Finally, they were waiting so that Baba Adeboye will say, "My God, though I don't want the death of that boy, but my God says anybody who comes against me, he will kill them. He will." You can imagine that narration. Èmi gan tiẹ̀ wá ń dúró wípé dúró náà, ilé ayé gan kí ló wà bẹ́ẹ̀? And in all fairness, as at that time tí mo bẹ̀rẹ̀ sí ní post, those were the days we will write something on Facebook against this man in the most respectful manner. Please let everybody hear this one. In the most respectful manner, just exposing their lives. What this so-so man said is wrong, even according to the Bible. But mo rí wípé it is an occultic organization they call church or Christianity. Yes, 99.9% comments will be against me that you will buy, you buy yẹn náà fi máa ń dẹ́rù bà mí jù. And ẹni tó bá mọ̀ ìyá tó bí mi lọ́mọ, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ mí, tẹ́ ẹ ní nọ́mbà wọn lọ́wọ́, ẹ̀yin tẹ́ ẹ máa ń sọ, ẹ pè wọ́n, ẹni pé mo Rótìmí Daniels ẹ parọ́ kan lórí live video, pé kí ni mo máa ń sọ fún ìyá mi gbà yìí. Ìyá mi á ní, "Ah, Rótìmí o, mo kò bá mi o, mo ṣe kí ni kan." Ìyá Ìbàdàn, nínú gbogbo àwọn ọmọ tẹ́ ẹ bí, èmi nìkan kọ́ lọ́lọ́run gbà fún. Ọlọ́run gbà fáwọn tó kù. Ọlọ́run ò lè wà báyìí nìkan kan. Àwọn yòókù aṣọ ọmọ fún yín. After all, wọn ẹjọ́ wà tó sí ara yín ni, kò sí tẹ́ ẹ nílò tí wọn ò provide. Kékeré ni títí tèmi. Tó bá yẹ pọ́nà tèmi máa gbà lọ lélẹ́yìí, so be it. Ẹ jẹ́ kí wọ́n pè mí, tọ́lọ́run bá ti gbà fún wọn tán pè mí pa. I was waiting. I won't lie to you. So if you are going to be a member of Faja movement, you must be ready to make it a fight to finish with the mindset that the generation coming after us must be liberated. I am telling you what has happened in my own family. My mom had high blood pressure. She did everything. They changed her location. She did. Nígbà tó lọ́n dẹ̀ máa wá ṣe, ara tiwọn náà ti dẹ̀ báyìí. In-law mi tí àjọ tán wọ̀n jẹ́ kí n fẹ́ gbọ́ fídíò, àwọn náà ti wà liberated báyìí.
And the same way that your own respective families too will receive liberation. Máa sọ fún yàtẹ̀mí, it is a fight to finish, no going back. Àwọn tó kó aṣọ ọmọ fún yín ní tí máa sọ fún yà. So gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ fi ikú dẹ́rù bà mí níjọ́ náà lọ, èèwọ̀ nù yín ni ò tí ì gbọ́mọ gbìn. Ẹ̀yin olùṣí olórí burúkú yìí, ẹ máa wá máa fi ikú dẹ́rù bà mí. As at that time gan, yes, things were going on for me. Things are still going on. I had a very good job. As a matter of fact, iṣẹ́ tí mò ń ṣe gbà yẹn, àǹtí náà fi mú báyìí pé wá jẹ assistant supervisor níbi tí mo ti bẹ̀rẹ̀ as floor member. So I had it going. I am telling you the truth. So it wasn't as if as a result of depression or one problem, one challenge. As a matter of fact, mi tiẹ̀ nínú tí mò ń rò kan. I'm telling you the truth. So gbogbo ìgbà yẹn náà ni mo tún lọ nǹkan kan ò tiẹ̀ mo wá tó máa catch fancy mi. Mo sọ fún neighbor mi pé mò ń bọ̀. Mo dẹ̀ wọ ibi tó ti ń ta mọ́tò. Jeep Wrangler tuntun ni mo lọ gbé tí mo fi celebrate birthday ní April náà lọ́hùn tí mo rántí dáadáa. Mo lo mọ́tò ẹ̀. I am telling you the truth before God and man Almighty. I used this vehicle for only 4 months. Ó tún sú mi, mo tún park ẹ̀, mo bò mọ́lẹ̀. Mo dẹ̀ ń sanwó ẹ̀ lọ. Nothing catches my fancy. Mo ti wá títí títí. Is it travelling? Nothing, nothing, absolutely nothing. Mo rò pé ìwọ náà, ṣé kìí pórí mi ti fẹ́ dàrú báyìí? Mi ò rí ẹ̀wù dàrú. Iṣẹ́ tí ó ta ara ẹ̀ ní ò tí ì jẹ́. Òun la fi débi tí gbogbo wa wá celebrate true liberation yẹn lẹ́yìn. Now, gbogbo ìgbà yẹn, wọ́n á ní pé a gbọ́dọ̀ dárúkọ rárá. We are not supposed to mention their names torí wípé tá a bá dárúkọ wọn, ẹ ọ̀run máa ya ìsàlẹ̀ àṣẹ. How many of you lè rántí? Later, ìgbà kan rí wípé there is no going back lọ́rọ̀ liberation yìí, àwọn kankan wá bẹ̀rẹ̀, ratio comment yà bẹ̀rẹ̀ sí ní change from 99.9% to 0.1. Ó wá ń change sí bíi 80-20, 70-30, 50-50. Ní ìsinyìí, tá a bá ṣe post kan ìjẹ́sà àwọn bàbá ẹ̀ tá a pè wọ́n lórúkọ tí wọ́n jẹ́, ǹjẹ́ mọ̀ pé bíi 98% ló support tá à ń ṣe?
Ló bá tán, ló bá tán.
2% kọ̀ọ̀kan, àwọn ọmọ àlè kọ̀ọ̀kan tó ṣe ìrí jẹ́ mẹ́. Nínú 2% làwọn gospel artist wà. Nínú 2% yìí làwọn obìnrin tí àwọn pásítọ̀ ń bá sùn tí wọ́n rí owó ọ̀fẹ́ fún wọn. Ara 2% yìí náà wà. Ara wọn 2% yìí ni àwọn péréte péréte pásítọ̀ kọ̀ọ̀kan tẹ máa rí tí wọ́n máa fi kásọ̀kì sọ́rùn àbí lo kíní pásítọ̀ yẹn. Ọrùn wọn wá dàbí ọrùn àgùnfọn or Taenia solium. Àwọn náà ń dúró wípé àsìkò kan ń bọ̀ tọrùn ti tàwọn náà á kí bí ọrùn bàbá Ezekiah, àbí táwọn náà lè celebrate G-Wagon bíi titi Olú Alọ́, táwọn náà lè máa. Ẹ̀yin mélòó lẹ́rọ ti Taenia solium, kòkòrò tó máa ń jo nutrient mu nínú? Ẹ rántí? Mi jẹ́ mọ́ bí tó ti gbé yẹn wá láàárọ̀ ẹ̀. Mo ṣáà rántí pé Taenia solium. Now, ara àwọn yẹn, ara 2% yẹn ni irú àwọn pásítọ̀ yẹn wà. Ara 2% làwọn tán ṣì bí tán máa gbé Báìbù kiri. Obìnrin ń ṣiṣẹ́, àwọn wà níbi táwọn ti ń gbé Báìbù yẹn ti wá mú colour títí wọn gangan. Ibi Báìbù wọn lè ti máa mọ̀ pé òṣì ń ta ẹni, òṣì ló jẹ́ kó máa gbé Báìbù kiri. Àná lọ́n dẹ̀ ti bá wọn ṣe, bàtà òkè ń bend mọ́ bíi ti tẹ́lẹ̀. Ó ní nǹkan máa ń gbé sí tán tó fi máa balance ẹ̀, tó fi máa yọ sole ẹ̀ dànù. What am I trying to say in essence? Ìjà yẹn ti wá lè débi wípé wọ́n wá ń sọ ọ́ sí wípé, okay, you are free to mention the names of pastors that are doing bad things, but don't touch the name of Jesus. Don't touch the Bible God. Ẹ wò, ẹ ti gòkè kọjá ewé o, gbogbo ẹ̀ là ń tanná sí báyìí.
A fẹ̀dí yín wò.
Unturned. Our people must go back to the foundation of truth, love, and humanity. And this is where I have issues with Ìṣẹ̀ṣe people. I have serious issues with you. That you are not ready to clean your house, but you are ready to be advertising because ẹ rò pé báwọn èèyàn ṣe ń bọ́ lọ́wọ́ Christianity, Islam, that they should be coming to Ìṣẹ̀ṣe. You don't have anything to offer us now, ẹ̀yin oníṣẹ̀ṣe. Until when you call a spade a spade, ẹ máa dárúkọ, because òótọ́ là ń wá. Gbogbo àwa Fàájà Nation, Fàájà Movement, òótọ́, ibi òótọ́ la dúró sí. Ẹni tó bá ti ṣe pẹ̀lú òótọ́, adúró tì ní, òun náà dúró tì wá nìyẹn. Bẹ́ẹ̀ fún wa ní Tẹ̀ ń ṣiṣẹ́ fún. Torí kò sóòótọ́ nínú títí náà kàn ní pé ká máa bọ̀ ni. Ẹ need láti clean ilé yín. Thank you so much, Bishop. Your house must be clean, torí ẹni bá máa gba ò gba àkàrà lọ́wọ́ ọmọdé, ẹ gbọ́dọ̀ tọ́ oyin sẹ́gbẹ̀ẹ́. Oyin ò sí lọ́wọ́ ẹ̀yin oníṣẹ̀ṣe o. Gbogbo àánú mo fi ń sọ lẹ́yìn àwọn big pastors ní kì í ṣáà bá sọ nù kiosk o. Tẹ̀ ń ṣiṣẹ́ fún ìgbà yẹn lẹ máa mọ̀ báwọn èèyàn fẹ́ padà wá sínú ìṣẹ̀ṣe. N tó bá fi lè mú yín tẹ̀ tí lè sọ ojú abẹ́ǹkò, you don't have right. Ẹ lọ dákẹ́. Ìṣẹ̀ṣe làgbà, ìṣẹ̀ṣe làgbà, ó máa mí wípé adìẹ funfun tí ò mọ rẹ̀ lágbà nìyí. Finally, kí n tó play voice note yìí fún wa, nígbà tá a kéré, ẹ jẹ́ tó rán wa létí. Lẹ́yìn méjèèjì bá ń ta wọn, ẹ̀yin méjì tẹ́ bá ń ta wọn síra yín ní class, mo gun TJ, thank you. Tẹ́ bá ń ta wọn ní, ẹ má jà ní class torí ẹ lè lọ forí ara yín bẹ́ẹ̀ bẹ́ẹ̀ chíà, wọ́n má dé pa máa nu ẹ̀jẹ̀.
Ẹnì ṣe lórí field.
Ẹ máa wọlé tó bá ti di break time. Thank you so much. Tó bá ti di break time tàbí aago jáde, ẹ má wọlé, a máa kó yín lọ sí ojú ọlọ́mùtọ́. How many of you lè rántí instance yẹn ní kékeré? From that time tẹ́ fi máa jáde break ọ jáde lọlé lórí field, ọkẹ́ ò ní balẹ̀ torí wọ́n máa gbé, "Ah, ẹni tó fẹ́ lọ bá jà yìí, ó máa lù ẹ́ tàbí kí wọ́n lù kíní kan kíní kan." Now, tó bá wá kó wa dé orí field ńgbà yẹn, àwa tá a bóyá nǹkan kan, èmi ò kí ń fi bẹ́ẹ̀ jà ńgbà yẹn torí mi tiẹ̀ lè jà. Kó tó di pé grandpa mi mú mi lọ sí area Mọ́kọ́lá náà tán ti lọ register mi fún street fight. Tẹ́gbẹ́ bá lúwẹ̀ tí mi sí around, ṣé o ò lè dájà rẹ̀ gbé náà fi lọ register mi gbà yẹn. Gbogbo gbà yẹn dẹ̀ lélẹ̀, taekwondo or street fight training, it comes with moral lesson. I am telling you, kì í ṣe lè rà dáadáa tán ṣe ń sìn. Grandpa mi dìde mú mi lọ ní ìyìn ìbá ti sí around, ó gbúdọ̀ lè dájà rẹ̀ gbé. Now, gbogbo gbà yẹn, ìjà bá ṣẹlẹ̀ láàrin ẹ̀mí méjì, bá kó yín lórí field. Bẹ́ẹ̀ ni Precious Phillips sà, tó bá kó yín lórí field, how many of you lè rántí nǹkan tó máa ń ṣe? Ó yẹ ẹ máa jà, ẹ mọ̀ ti ẹ lè jà. Ìlà lélẹ̀, ilé bàbá tiẹ̀ lélẹ̀, ilé bàbá tiẹ̀ lélẹ̀. Tó bá tó bẹ́ẹ̀, pàlà bàbá rẹ̀, palẹ̀ bàbá ẹ̀.
Ó yá.
Àwa tí bàbá wo tiẹ̀ ra block kan gbà yẹn àti assume pé this is an ideology tí àwọn ọmọ kékeré tá a dàgbà sí pé àrífín ilé bàbá tó bí mi lọ́mọ ni wọ́n parẹ́. Bó o tiẹ̀ wá lè jà before that time, immediately tẹ́ni yẹn bá pa ilé bàbá ẹ̀ rájà, òun náwó straight ni wọn ò bí ẹ dá. Ó máa ò ní mọ bí tí strength yẹn ti wá. Even tán bá máa gbẹ̀jẹ̀ lẹ́nu ẹ̀. Ẹja mi ti ń bá parọ́, ẹ̀yin àgbàlagbà tẹ wà nílé, ẹ̀yin tẹ tún jù mí lọ. Àjàkú akátá, bẹ́ẹ̀ ni ilé bàbá tèmi. Now, lórí ọ̀rọ̀ ẹ̀yin oníṣẹ̀ṣe, tí wọ́n bá ti ń sọ̀rọ̀, táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ lórí live video mi, bóyá torí pé ẹ ti mọ̀ pé bá a ṣe dàgbà máa ń pe èṣù, èṣù ló ṣe iṣẹ́, èṣù ní ṣe èṣù. Ká tó wí ká tó fẹ́ tí máa wà ní comment section and tell them not to say èṣù, tell them not to say èṣù, jajajaja, eré rí ìjà rí comrade. And tell them not to say èṣù, it is satanic, it is ṣe. Ẹ lọ fara burúkú balẹ̀. Kì í ṣorí péjì mi lẹ ti máa wá throw tantrums yẹn. You know the right place to start this fight. Bẹ́ẹ̀ni, and I will tell you the truth today. Now, tá bá ní èṣù ní èṣù ní èṣù ní, nípa analogy tí mò ń mú wá yẹn, èèyàn wá bá yín gẹ́gẹ́ bí pásítọ̀ tàbí àáfàá tó ń promote Muhammed tàbí pásítọ̀ tó ń promote Jésù tàbí Yahweh. Ó wá ń sọ fún yín gẹ́gẹ́ bí oníṣẹ̀ṣe pé òun fẹ́ jẹ́ kí èrò máa pọ̀ ní chọ́ọ̀chì òun, tàbí wípé káwọn èèyàn máa gbéṣẹ́ wá sí mosque òun. Lára ń tẹ́ ẹ fi ṣe ìpèsè iṣẹ́ burúkú tẹ́ ẹ jọ ń ṣe yìí, ẹ mọ̀ bẹ èṣù lọ́wọ́ ẹ o. Ẹ dẹ̀ ti gbàgbé pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, èṣù is one of our deities. Bẹ́ẹ̀ni, deity tó jẹ́ wípé wọ́n ní èṣù láàlú ògiri òkò onílé oríta.
Sunkún, Láàróyè ń sun ẹ̀jẹ̀ ní èyí tó já sí wípé ọ̀rọ̀ yẹn gan do Láàróyè, èṣù Láàróyè ju ọlọ́rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
Because àwọn tá a ṣì ní opportunity in the early 80s láti bá history, nínú history tá a ṣe láti mọ̀ nípa Ògèdèngbé, láti mọ̀ nípa àwọn Odùduwà, Lámúrúdu, Ọ̀rúnmìlà, láti ṣe gbogbo history yìí tí wọ́n parẹ́ táwọn ọmọ yìí ò lè ṣe mọ́ lẹ́nu. Èṣù wà lára ń takọ̀ wá ń gbà yẹn. Now finally, èṣù tẹ́ni wọ́n ń jà fún lórí social media yìí, gẹ́gẹ́ bí àwọn Christians ṣe ń jà lórí Jésù, common factor ẹ̀yin oníṣẹ̀ṣe pẹ̀lú Christianity lélẹ̀ or other religions tẹ́ ẹ̀ mọ̀ tí mo máa jà yín sílé ni. Wọ́n wá ní ká wá jà ìmídélé tá a bá ti talé bàbá rẹ̀ dà, á máa máa jà, máa máa jà, máa máa jà. Inú ẹ̀ máa dùn pé ó di fẹ́ wà tó délé ńgbà mí wá ní àkí ló ṣe é lẹ́nu ọ̀rẹ́ mi kan ló nígbà tó palẹ̀ bàbá tèmi rẹ̀, wọ́n ní ọmọ ọkọ ni ẹ́. Now, ẹ̀yin tẹ́ ẹ wá ń jà torí èṣù yìí, kí ni nǹkan tẹ́ ẹ ti lọ ṣe? Kí ni nǹkan tẹ́ ẹ ti sọ fún àwọn bàbá yín tó ń fi èṣù ṣe iṣẹ́ fún pásítọ̀ àtàfà, tí pásítọ̀ àtúwá dénú church?
A tó fi di àwọn ọmọ ìjọ mọ́lẹ̀.
Pásítọ̀ ní kí wọ́n kó pọ́npọ́n wá, kí wọ́n gbé múgbàlẹ̀ wá.
Kí wọ́n á kó bèṣù.
Wọ́n ní pé kí wọ́n máa wá tẹ èṣù mọ́lẹ̀. Wọ́n tẹ̀ṣù mọ́lẹ̀ gbá, wọ́n ti tẹ̀ṣù mọ́lẹ̀ two, wọ́n tọ̀ tẹ́ mọ́lẹ̀ three, wọ́n tọ̀ tẹ́ mọ́lẹ̀ five, four, tẹ̀ṣù mọ́lẹ̀ six, six. Ṣé bí nǹkan tá à ń ṣe tẹ́ tá à ń ṣe ń sìn nìyẹn? Wọ́n dẹ̀ ní wípé ọmọ tó níyà òun ò là pé bàbá òun ò wo, ẹnu ẹ̀ ló wà yẹn. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tàbí ẹni tó lẹ́jẹ̀ Yorùbá lára, níwọ̀nba ìgbà tá a bá sì ń ṣe gbogbo kínní láti ọwọ́ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ bàbá wa, ọmọ àlè pátápátá ní gbogbo wa. Ṣùgbọ́n wà wá tá àti ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ṣe yìí, tó jẹ́ pé a kàn mọ̀ wípé with the virtue of èdè tá à ń sọ, bàbá àtìyá tó bí wa and everything, ọmọ Yorùbá ni wá. Èṣù is one of the deities of Yorùbá land. Àwa gan-an la wá mọ̀ òótọ́ ọbẹ̀ tá a dẹ̀ láyà láti ṣòótọ́ ọbẹ̀. Nítorí ìdí èyí nǹkan, ẹ̀yin oníṣẹ̀ṣe, ó dọwọ́ yín o. Ṣùgbọ́n condition Fàájà Nation ni pé tó bá tẹ bá mọ̀ pé ready láti sọ pé ìṣẹ̀ṣe làgbà, gbogbo ìtẹ́ máa ń ní pé wíwo lẹ́nu awúwo, irọ́ ni, torí ìjẹkújẹ, ìjẹkújẹ, ìmúkùmù tẹ́ fẹ́ mú bẹ́ẹ̀ ni. Ní tí ó dẹ̀ yé yín ni wípé owó tí wọ́n bá fún yín lẹ́yìn, owó ẹ̀sìn ni. Pásítọ̀ ń gbé mílíọ̀nù fún yín àsìkéèsì fọkànbalẹ̀ àwọn ọmọ ènìyàn. Àwọn tẹ́ ti wá dè mọ́lẹ̀ ń sìn nǹkan ṣe bí Elédùmarè ti ń fọwọ́ ara ẹ̀ tú wọ́n lẹ̀. Ibẹ̀ ló yẹ kẹ́ ẹ ti rí wípé ọba mi òkè òkè ń pè lẹ́yìn alábòsí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè mọ ewé mọ egbò tó, ọba mi òkè tó bá ti ní kó máa jẹ́ ló ń jẹ́, ìdí ò bá ti jẹ́ kó jẹ́ ò lè jẹ́.
Jẹ́ bẹ́ẹ̀ ni.
Òótọ́ ọ̀rọ̀ wá kí ń wúwo títí ká fọ̀bẹ bò tọ̀rọ̀ lèmi ó sọ fún yín gẹ́gẹ́ bí ẹ̀yin bàbá àtìyá mi nínú ṣẹ̀ṣẹ̀. Ṣé wá rí fọkànbalẹ̀ láti jọ́ tán ti ń fún yín lówó yẹn? Ṣùgbọ́n àwọn bàbá ńlá wa fi fọkànbalẹ̀ gbélé ayé torí wọ́n níṣẹ́ lọ́wọ́, wọ́n ń ṣiṣẹ́. Wọn kì í ṣe ọ̀lẹ, wọ́n dẹ̀ fi agbọ́n ìmọ̀ àtòyé wọ́n fi túkọ̀ ìṣẹ̀ṣe tí wọ́n ṣe, wọ́n fi báyé aláyé jẹ́ kí wọ́n máa fi lò fún pásọ̀ fi dèèyàn mọ́lẹ̀. Ìyẹn lọ. Ẹ yẹ kí n play voice note fún wa. Gbogbo ẹ̀yin tí ẹ bá ready láti wá share experiences yín, á mọ̀ fún wa lásìkò díẹ̀díẹ̀ láti summarize ẹ̀. For example, nsìn bóyá o fẹ́ sọ nípa pastor tó bẹ́ẹ̀ sùn, if you know you are not ready to mention names, you are not ready to mention church, ẹ má wọlé wá sókè, ẹ lè kàn sí mi nínú inbox. But ẹ̀yin tẹ́ ẹ mọ̀ pé ó ṣẹlẹ̀ bí àǹtí wa lánàá tán sọ pé Jọlá Jésù báyìí báyìí, bí ọmọ ọdún 13 láwọn wà tó ti fipá bá wọn lò pọ̀.
Ọmọ ọdún 13.
Irú àwọn nǹkan bẹ́ẹ̀.
Pásítọ̀.
Tẹ́ bá dẹ̀ tún wá fẹ́ bá wa sọ ẹ, wọ́n ṣe wá pè mí, wọ́n wá ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣe báyìí, wọ́n wá ṣe báyìí, wọ́n wá yẹ pátá mi sẹ́gbẹ̀ẹ́, wọ́n yẹ sọ́sí bí wọ́n àfẹ́ gbogbo story yẹn. The summary of it ni pé wọ́n bá mi sùn. Torí àsìkò wa, torí mo fẹ́ ṣe àwọn nǹkan kan lónìí náà. Gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀ látòrí YouTube, látòrí Facebook, the WhatsApp number to reach me on while the program is going on. Okay. Bẹ́ẹ̀ ni Wallet, you are right. +2348092906250. Gbogbo èyí tẹ́ bá fẹ́ bá wa dá sí pé ẹ ṣáà hi mi lórí WhatsApp, +2348092906250. Ẹ jẹ́ kí n kọ́kọ́ play lé. Ah. Mo ń bọ̀.
Ẹlẹ́ o, ẹ kújọ́ mẹ́ta.
Yes, ma.
Ẹ̀dẹ̀ kò ṣe Olúwa bá mi wà pẹ̀lú ọba mi dì ní orúkọ Jésù.
Ma.
Ọ̀rẹ́ kò fún yín ní ìfẹ́ kẹ́ máa fi ara yín ṣépè mọ́. Please, don't curse yourself whenever you are online.
Mo ti gbọ́, ma.
Because these people, they are very wicked people.
Ṣé orúkọ Jésù lẹ̀ṣẹ̀ pè tán, orúkọ Jésù lágbára jù wọ́n lọ, àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ má máa bẹ̀rù.
Wọ́n lọ. Ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ fún yín?
Mo wà lórí live now, mo wà lórí live video nsìn.
Okay, I will go, I will jókòó.
Ara tí mo ń sọ nípa Christianity líle kò yé mi. Nínú church, he has given us the spirit of fear, but he has not given us the spirit of fear but of love and understanding. Ẹ sì mọ bẹ̀rù. Kò yé mi ìdí àti. Mummy mi, ẹ ṣe torí ìfẹ́ dẹ́ ní sí mi náà ni. Thank you so much. All right.
Ó yọ lọ́hùn. Gbogbo ẹ̀ tí ń lójútùú bọ̀.
Ọ̀rá o, ọ̀rá o, ọ̀yá o.
Ẹ bá wá wo Ọlọ́run ló ẹ break barrier, you may not know. You may not know. Ṣé wá rí ẹ mọ̀ pé alẹ́ ṣe program kan tí mo fi last week?
Ẹ máa gbọ́ o.
Tẹ́ ẹ bá rí ibẹ̀ yẹn jò pátápátá, wọn ní ṣó ẹ̀.
Wọ́n ní ṣọ́ọ̀ṣì òkú mọ́ o.
Àwọn èèyàn sá. Òṣèjọ́ kejì náà, àwọn òkúta àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe
Nítorí wípé ó jẹ́ first day.
Pé tó ṣe lọ́ọ̀ 19 tó ṣe àpọ̀. Àwọn èèyàn wá tí kò tí kò ṣe yẹn lọ. Mo wá fọmọ mi yẹn sí mo ní à ní Táíwò.
Bẹ́ẹ̀ ni, Azan Dọ́là.
Ṣe sọ̀rọ̀ ẹ̀ ṣe sọ̀rọ̀ fún ọ ní kí ló dé? Ah, ó ní kàṣọ bá dájú àwọn ní kí ló dé? Pé dájú lọ fi pèsè pé àsìkò tó yẹ kó dúró tì ọ́ làwọn èèyàn fi hàn sílẹ̀.
Àwọn èèyàn ti yà.
Àwọn èèyàn tó ń wá síbẹ̀, ó ní bíi six, ó ní kò máa sọ̀rọ̀, ó ní 40% lọ. Ó ní 40%. Ọ̀rọ̀ alẹ́ yìí mo sọ fún yìí o, ọ̀rọ̀ alẹ́ yìí o. Pé mo sọ pé Ó lè jẹ́ kó rí bẹ́ẹ̀ this time tó yẹ kó dúró tì ọ́, wọ́n fi hàn sílẹ̀.
Àwọn ọmọ ọjọ́ ti ya.
Mo ní kì í ṣe ọ̀rọ̀ ìyàwó ẹ̀ nìkan kọ́ ló fà á. Mo ti ìyàwó ẹ̀ náà fà á. Mo ti kan táwọn náà gbà lọ ẹ̀wọ̀n tó kọ́ sílẹ̀ kí ẹ̀kọ́ kọ́ lọ yáwó. Mo lọ fi kọ́ ṣọ́ọ̀ṣì sí Jesus ti yan lọ gbà lọ. Ẹ̀ mo sọ fọ́nà gbà kiri.
Bẹ́ẹ̀ ló sọ ọ́ pọ̀.
Sábà wà burú tó yẹn náà ní ká lọ máa yáwó. Àyàwó láti dá ìyàwó rẹ̀ sílẹ̀.
Níbi ẹwù àwa tá a wà lẹ́yìn òdì ń sí ìyá mi. Ṣé ẹ believe pé tí system Nàìjíríà bá work, more than 80% àwa tá a wà l'abroad, ilé yá o. Ilé yá o.
Ìlú ìbáyọ̀ lára, ìlú ìbáyọ̀ lára, àgbà kámú ni.
Ó tiẹ̀ tó UK ti tọ̀dọ̀ yín yẹn.
Kò dáa rárá, ẹ má jẹ́ kí n tọ̀ yìí. Ìgbà kan ló kọ́kọ́ wá ṣẹlẹ̀ ní UK ní bíbá ní àìpẹ́ church tí mo lọ. Kò yóò bìrì pé máa tó ní church yẹn white ni. Surgeon doctor ni. Pé church yẹn dẹ̀ tóbi. Kì í ṣe kékeré, àwọn àdúgbò kan là pọ̀ bẹ́ẹ̀ ju àwọn òyìnbó lọ. Last week Sunday, máa yẹn ó lọ step down from the church kí ọlọ́pàá ní kó lọ máa wàásù káàkiri. Wow, ó lè believe it. Ọlọ́run tí ẹ bá lè ẹ lọ wo East Gate Church in Kent plus East Gate Church kẹlọ program wọn. Ó lọ́rọ̀ ní kò step down pé òun dẹ̀ fi church yẹn sílẹ̀ yẹn, òun fẹ́ lọ́ máa ṣe evangelism káàkiri. Ó lọ ní church ló dá sílẹ̀ o.
Olùdásílẹ̀ ṣọ́ọ̀ṣì.
Ó wá gbé àwọn kan lọ́wọ́, àwọn kéèké tó jẹ́ àwọn tó tún dà lẹ́ni pé wọ́n tó ní space ọlọ́run tó wà fún wọn. Ó dẹ̀ gbélé wọn lọ́wọ́, ó dẹ̀ wọ́n ti lọ sí lọ́tọ̀ yìí. Imagine. Tàbí àti sọ tithe, wọn pariwo tithe rẹ̀, wọn sọ wọ́n pa wọn tẹ̀ pọ̀ fún ìyẹn tó kọ́. Báwo lè fi láti wà lọ́jọ́ sí lẹ́yìn? Ẹ tètè débẹ̀ lọ́jọ́ kan kéde parí kúrò lébẹ̀. Tẹ́kù wọn oúnjẹ ti wà ní rẹpẹtẹ. O fẹ́ mu tíì ni, o fẹ́ mu drinks ni, o fẹ́ jẹ bisikíìtì, everything is set.
Ẹ kú sórí o.
Wọ́n tó transfer fọmọ wọn ni.
Bẹ́ẹ̀.
Ilé ò transfer o, ẹ lọ wo máa send link yẹn sí mi, kẹ lọ wo last Sunday gbogbo ìgbókò wo ni gbèsè church kan tó wà.
Ó transfer tì lájà.
Kò sígbà tẹ máa ṣe program yẹn, Mr. Rotimi, omi máa mọ́ lójú máa sọ ẹ̀kọ́ ní because kì í ti affect àwa náà bó ṣe yẹ lọ. Ó affect mi seriously. Ọ̀rọ̀ church CAC, wọ́n gba wọn lọ́wọ́ mi for the past 12 years ìfojú kan wọn ní báyìí. Exactly ìtàlẹ́ náà báyìí nígbà.
12 years.
Mi ò fọ ọmọ tí mo fi lóde pé ìṣe ìṣe. I have Taiwo, I have Kẹ́hìndé. Kẹ́hìndé ibi tó ti tó wọlé oníṣọ́ọ̀ṣì CAC nìbàdàn bí mo kọ́ ṣọ́ọ̀ṣì yẹn. Wọ́n ti kúrọ́ fún oyè àti ìlú àwọn family ẹ̀ ló ṣe yìí. Ó ṣe lé kó ṣe kó ṣe Ọjọ́ tó 12 years, mo ti rí 14 years ló máa, 13 years ló máa gbé ní next month báyìí nípa.
Bọ́ àyè.
Ẹnì kan tó gbé kọlu gbogbo àwọn tó tọ bàbá wọn ti kú. Àwọn ọ̀sẹ̀ gbọ́dọ̀ àdéjọ́ tẹ̀sí. Èmi ni mo tọ́ ọmọ náà.
Oh my God.
Mo dá àwọn ọmọ yẹn tó fúnra mi lọ́nà bá mi tọ́wọ́. Ó dẹ̀ dàgbà tán ló bá lọ wọ ṣọ́ọ̀ṣì kan ní CAC Ìbàdàn yẹn náà ni mi ò forúkọ CAC mi ò pásítọ̀ náà. Ibẹ̀ ni wọ́n ti fún lọ́kọ̀. Ìmọ̀ ọ̀pẹ CAC ni ṣọ́ọ̀ṣì tó lọ CAC ni pásítọ̀ fún ọmọ ẹbí ẹ̀ ló ṣe nìyẹn. Ọmọ yẹn wá sílé lọ́jọ́ kan láti sùkúl, ló bá ní mọ́mí. Mo ní ẹ̀ ó ní òun fẹ́ lọ sí party kan lẹ́yìn kó wàá mú aṣọ fún aṣọ ìkejì òun náà tó dáa tó fẹ́ wọ̀. Òun fẹ́ mú mo lẹ́yìn bá Táíwò sọ̀rọ̀ níbi iṣẹ́. Táíwò ní kó wàá mú aṣọ. Mo ní òkè wọlé kó mú aṣọ. Ibi tọ́lọ̀ òun ti fẹ́ràn ó wá wọlé, ó dẹ̀ kó bímọ, ó tọmọ kan lọ́wọ́ ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀. Ọmọ yìí ò jọ ọmọ kò jọ ọmọ jẹ́ kí wọ́n gbà yẹn èmi ni olúwa. Ọmọ yìí ò jọ ọmọ 4 years lọ sí 5 years lọ́mọ yẹn. Ó jẹ́ kí ìyẹn wọlé tán, ó wọlé bá tán bá ní grandma money yes yà. Ó ní, "Don't mind my mom now. My mommy said I should not tell anybody. We are going to South Africa. Mommy is not going to any party." Ọlọ́run nínú wa ni. Tí a kọ́ yóò dàgbà fún lọ South Africa.
Tó fi lọ.
12 years. Èkejì ẹ wá fẹ́ bímọ. Wọ́n fẹ́ lọ kọ́ South Africa. Àwọn èèyàn wá bẹ̀rù lọ́mọ tí òkè tí tó sọ pé kọ́ lọ nígbà ọmọ tó yẹ pé gbogbo wa tó àti èkejì táwọn jẹ́ kó jọ fún ọjọ́ kan náà, kò sí ẹbí kankan. Ọ̀rẹ́ níbọ̀dì tẹ́ bá gbé kò ní gbé kọ́ni kò ní gbé kọ́ni. Ìyá mi kú, kò sọ pé ẹ̀pẹ̀lẹ́ bẹ̀. Ìyá mi tó tọ́ bá àkókò ìlú, ìyá mi ló tọ́ bàbá mi kú láàrin oṣù 3 síra wọn bẹ́ẹ̀ yóò pè mí kó bí mi lè rà.
Hey, wọ́n ti brainwash ẹ̀.
Ṣé ti rí i pé mo wà justify lórí ẹ̀kọ́ tí mò ń sùn lórí social media nípa nǹkan tí damage tí church ti ṣe mà? Ṣé ti rí sí?
Wọ́n ti bá wọn kó wọ́n bá nǹkan jẹ́, especially àwọn CAC yẹn ni, àwọn CAC yẹn ni wọ́n á kó kọ̀ bànújẹ́ fún wọn ni. Ìgbà tó wá ní pé nìkan ni mò ń ṣe, wọ́n ní wọ́n tó yẹ pé mi ni mò ń ṣe, àwọn gbogbo ẹbí ló ṣe. Wọ́n ló bá lọ ṣọ́ọ̀ṣì kan, ló bá lọ pé nìkan tó súnmọ́ mi ní last 2, last 3 months, ló bá ní àtidásọ́lá ẹ̀jọ̀ ń gbọ́ daddy mi, ṣé daddy mi wà ní ẹgbẹ́ kankan kan tó kù? Ìyẹn ti mummy wà láyé lọ́dún mummy léèrè. Wọ́n ti kúrò fún pé àbẹ́ẹ̀ tó ti kú ló tó ṣe yẹn. Wọ́n tún kúrò fún
Ẹ ṣé láti bàbá tí wá jíṣẹ́ yẹn fún, ṣé láì jìbọ̀ ẹ̀ wá change sí títí tẹ́lẹ̀?
Gbogbo ọmọ náà yẹ wá bí gbogbo ayé wọn wá dá òní kan dá yẹ òkú díẹ̀ káàtó bẹ́ẹ̀ ayé òjì.
Ìyá àti ẹ̀ a gbọ́dọ̀ dákẹ́ rárá, a gbọ́dọ̀ dákẹ́.
Kí ẹ gbọ́dọ̀ dákẹ́ o.
No going back.
Ọlọ́run ló yìí bó ṣe ń pẹ́ nìkan lẹ́kún ló pa àwọn kan lẹ́yìn because kò sí nígbà tẹ́ padà sọ àwọn pásọ̀ yìí màá rántí ọmọ tí mo fi lómi bí.
Tó ń sọ
Mo fi lómi lórí lọ bá pásọ̀ tó dẹ̀ tí èsì ní bàtàn yẹn, wọ́n pè ní pásọ̀, wọ́n pè ní adé tó jí mi ò mọ máa yẹ kan ní orí máa yẹn rí. Wọ́n dẹ̀ mú ọmọ yẹn wọnú ibi tí yẹ kó gbòòrò tó dẹ̀ parí iṣẹ́ fún. June next month ló máa pé 30 years ló fojú kan bí ọmọ yẹn. Kò pẹ́ anybody ẹ̀rọ ẹ bá pè kò ní gbé kọ́ni. 30 years. Àbúrò ẹ̀ kejì ẹ̀ tá a jọ mọ́ lọ́jọ́ kan náà kò pé àwọn àlè lásán gbogbo wọn ló tọ́ pátá. Àbúrò tó sọ nìbàdàn òye náà ọ̀dọ̀ ẹ̀yẹ náà tó gbogbo àti wà ní sùn kò rí yẹn o. Gbogbo àwọn àbúrò
Lọ Samuel, mo ti rí yín, ẹ káàbọ̀.
Àwọn ṣọ́ọ̀ṣì tí wọ́n máa yẹ gbogbo wa ló
Níbo lẹ wà tẹ́lẹ̀?
We are united. There is
Mo Samuel, níbo lẹ yà sí, níbo lẹ lọ?
Ṣọ́ọ̀ṣì ṣe èsì wọnú ayé ọmọ mi sí bí mi ṣe rí dúdú ẹ̀. Ìfáàtì ó lọ gbàdúrà kí n gbogbo àbádáwọ̀ ìwà sọ fún mi kó n prefer ìbálẹ̀ ti kú ọ̀tá mi ìbá ti kú ẹ ti gbọ́dọ̀ ẹ̀ ibi ṣọ́ọ̀ṣì tó ń Tó bá yẹ ìyẹ ẹ̀kọ́ ojoojúmọ́ ni mò ń sọ pé bí èèyàn bá bímọ láti bàbá wọn kú àì wọ́n wà ní primary five ni mo ti ń dá sọ.
Ń gbàgbọ́ kí yẹ kú.
Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin pásítọ̀ ẹ ti máa wà lẹ́yìn ìgànná. Ẹ mọ̀.
Wò wá nulẹ̀ gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo àrélù lójú window ńgbà yìí.
Àrélù. Ajá dúdú.
Gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo Checkmate, gẹ́gẹ́ bá a ṣe máa ń lọ wo yánpọnyánrin. Mo mọ̀ pé ti wà lẹ́yìn gate, ẹ̀yìn ojú window, ṣùgbọ́n pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà lẹ́yìn window yẹn, a fẹ́ fi ṣe ìjà, torí wípé ìjà eléyìí tá a ti jà sẹ́yìn lórí kó lè dání ní ìfẹ́ jẹ́ kẹ́ ẹ rí wípé à ń bá ẹnikẹ́ni jà. Eléyìí kan àjọ CAC gbọ̀ngbọ̀n, Behind the Clouds, No One But You, The Rich Also Cry, Santa Barbara. Ṣé ẹ rántí gbogbo àwọn kinní yẹn ń gbà yìí? Now, gbogbo ẹ̀yin pásítọ̀ tẹ́ wà nulẹ̀, ìjà tá a jà ní tí mo rí mú jáde ń bẹ̀ ni wípé ó túmọ̀ sí wípé à ń tẹ̀síwájú instead a fi máa dúró sójú kan, tó dáwọn tó bá dúró sójú kan, àwọn ni ò lè tẹra wọn mọ́lẹ̀. Ṣùgbọ́n torí bá ń struggle láti bọ́ síwájú, láti tẹ̀síwájú, òun la ṣe tẹra wa mọ́lẹ̀. Nítorí ìdí èyí kan, gbogbo ẹ̀yin pásítọ̀ tá a ti jọ táwọn síra wa, either online or offline, ẹ jẹ́ kí n máa fàsìkò yìí bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú, torí pé mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ nínú yín ló jẹ́ pé ẹ̀rí ọkàn ẹ ti ń ṣe tó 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 lórí àwọn tí À ń gbé jáde tí àwọn èèyàn ń kojú, pàápàá jùlọ ní àìmọye àwọn ẹbí tí àwọn messages yín tó ti dàrú.
ó sì ṣe sẹ́yìn.
Kí wá ní díẹ̀ tí mo ṣe ń bẹ̀ yín láṣàlẹ̀ yìí? Mo fi bàbá yín bẹ̀ yín, mo fi ìyá yín bẹ̀ yín, mo fi ọjọ́ ìkúnlẹ̀ ìyá yín tí wọ́n ta ẹ̀jẹ̀ lé yín lórí, gbogbo ẹ̀yin pásítọ̀ yìí, mo fi ń bẹ̀ yín. Ẹ̀bẹ̀ kan tẹ̀lé mò ń bẹ̀. Kí dẹ́ni díẹ̀ tí mo ṣe ń bẹ̀bẹ̀ ni wípé tá a bá ti rí ọkọ àti ìyàwó tẹ̀ ti fi message òdì tẹ̀ ti fi dà láyé rú, ǹjẹ́ ẹ lè rò ó kẹ́ ẹ lọ ṣe àtúnṣe?
báyé wọn jẹ́
Ǹjẹ́ a lè bẹ̀ yín wípé gbogbo bàbá àti ìyá tẹ́ ẹ ti sọ fún àwọn ọmọ wọn wípé àyà wọn ló ń ṣe wọ́n, bàbá wọn ló ń ṣe wọ́n, ǹjẹ́ a lè bẹ̀ yín láṣálẹ́ yìí kẹ́ ẹ lọ ṣe àtúnṣe ẹbí yìí?
Kọ́ ló ń jẹ́ kán lè ṣe.
Ǹjẹ́ lè lo orúkọ Jésù yẹn láti fi tún àwọn ẹbí tẹ́ ẹ dàrú ìṣe? Ọ̀pọ̀ nínú yín gan lè mọ̀ rántí iye ilé àtẹbí tẹ́ ẹ ti dàrú, ṣùgbọ́n bí Ọlọ́run bá ṣe mú wá sí ìrántí yín, ẹ máa gbé ìgbésẹ̀ nípa ọkàn àtara kẹ́yìn fúnra yín máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n ju gbogbo tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ, já a lè bẹ̀ yín nítorí Elédùmarè, bàbá ẹ̀sẹ̀ Ọládélé, bàbá Ẹ̀sẹ̀káyà, ẹ̀yin ti Methodist, ẹ̀yin Anglican, ẹ̀yin ti Redeem, Winners, MFM, Deeper Life, Pastor of Truth, gbogbo yín pátá, tonight, gbogbo àwọn programs ọ̀rọ̀ ẹ̀ ń ṣe yìí, Nigerians are sick and tired of it all. Ṣùgbọ́n in your own local churches, ǹjẹ́ lè má bá wa admonish àwọn pastors yín that messages henceforth are the ones that will boost and encourage family love? Báwo lọmọ ṣe máa rá sínú church tí abiyamọ tó ta ẹ̀jẹ̀ sọmọ ẹ̀ lórí, tó fi irun dúdú tọmọ yìí, tí wọn wá ní gbúrú ẹ̀ fún bí ọdún 13?
Can you imagine?
Ẹ̀dẹ̀ ń pe orúkọ Jésù nínú CAC, one fold, one shepherd. Ǹjẹ́ a lè bẹ̀ yín? Ǹjẹ́ a lè bẹ̀ yín?
Ọ̀rẹ́ o.
Ẹ̀bẹ̀ là ń bẹ̀, àṣẹ láláriwo. Tí mi inú yín bá fẹ́ jẹ́ kí n dọ̀bálẹ̀ fún un, màá dọ̀bálẹ̀ fún.
Ló bá tán.
Should be able to do this for us, for this generation, gbogbo ẹ̀yin pastors pátápátá. And it is not all about you. I will know that.
If you have to do this, you have to swallow your pride. But I can assure you one thing. Ẹ má rò wípé tẹ bá lọ wá jẹ́wọ́ wípé ìran tẹ́ ẹ rí lánàá o kò rí bẹ́ẹ̀ o. Ẹ má rò wípé àwọn èèyàn máa hate yín. This is the time for healing. Ìgbà yẹn gan làwọn èèyàn máa rí yín gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run alààyè. So ṣe I can plead with you. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. Ẹ ṣé.
Yá, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn, ọ̀rọ̀ lẹ gbọ́ lẹ́nu Rótìmí Awíkonko yẹn, àṣírí lẹ gbọ́ tó ti tú yẹn. Ẹ dẹ̀ rí bó ṣe sọ̀rọ̀. Gbogbo ojú tó ń wò mí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Ẹ jẹ́ ká share fídíò yìí káwọn èèyàn lè jẹ gbádùn ẹ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ò tí subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV, kájọ máa jẹ ìgbádùn ètò yìí lọ. Ẹ ìdùnnú tí òun láyọ̀ ti tèmi. Àṣírí wọn máa tú tán. Gbogbo àwọn tí pásọ̀ ti bà láyé jẹ́, gbogbo àwọn tí pásọ̀ ti fi sínú ìgbèkùn kan àbí kejì, àsìkò tó láti tú wọn sílẹ̀. Mo gbàládùra fún gbogbo ojú tó ń wò mí o, ẹ ò ní ràrìnra o, ẹ ò ní rìn àrìnfẹsẹ̀ sí, ẹ ò ní rìn níjó ebi ń pọ̀nà. Ẹni títí ẹ ti bàjẹ́, lágbára Èdùmàrè kò ní bà tìyín jẹ́. Ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sọ̀rọ̀ Ẹ̀ẹ́dẹ́ Global TV, ẹ comment, kẹ́dẹ̀ share. Ire o.